الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله. ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé. Huwa al-awwalu wal-akhiru wal-zahiru wal-batinu. Òun náà lọ́ba àkọ́kọ́, òun náà lọ́ba àkẹyìn, òun náà lọ́ba tí ń bẹ lókè tí gbogbo ayé ń rí. Òun náà sì tún lọ́ba tí ń bẹ ní kọ̀kọ̀ fún gbogbo ẹni bá gbé ra rẹ̀ pamọ́, gbogbo nǹkan tó pamọ́. Kò wá síbi tó fẹ́ wà tí ò ní sọ́lọ́wọ́n ọba mẹ́. Òun ló láyé, òun ló ní nǹkan rẹ̀. Dandan gbọ̀n ni kó mọ nǹkan tí bá ń lọ nínú ọlá rẹ̀, nínú ìjọba rẹ̀. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ẹni ìkẹ́, Ànábì ọba tí Ọlọ́run bá dá tó pé, tó fi gbogbo ohun tí a fi ń jẹ́ dá sí lára, lẹ́kọ̀ọ́, ní mímọ́, ní làákàyè, níwà, lọ́gbọ́n, lóye, gbogbo ohun tẹ̀dá lè nídìí pátápátá tí ó fi jẹ́ ní tó dáa jù lẹ́dàá, Ọlọ́run bá fi sára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sì jẹ́ṣẹ́, ó jẹ́ dógóńgó, kò fi kàn lẹ̀ nínú gbogbo ohun tọ́lọ́run ọba ara níṣẹ́ títí ó fi jẹ́ Ọlọ́run ọba nípè. Ìkẹ́ Ọlọ́run aláàlọ́run ajẹ́ ìjẹ́ ẹ̀jẹ̀ tán oore Ọlọ́run kó máa bá nábì, kó máa bá àwọn aráalé rẹ̀, kó máa bá àwọn sàábé rẹ̀, kó máa bá gbogbo ẹni tí ó máa wá lo súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tàbí kí ọmọ òfin dé. Akíra wa aláyàjọ tòní ní oko ọlá ọlá làtàmọ̀ kíra wa ní gbogbo ìgbà, tí a kíra wa bẹ́ẹ̀ láyé, tá a tún padà máa lọ́jọ́ kíra wa bẹ́ẹ̀ nínú ọgbà àlìjánná. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Tahiyatuhum fiha salamu wa akhiru da'wahum AlhamduliLlahi rabbil alamin. Gbogbo ọ̀rọ̀ wa kò ní kó láàrin méjèèjì ni. Àlàáfíà Ọlọ́run ọba kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa. Èyí tí ó sì máa tẹ̀lé lọ́rọ̀ wa náà ni ìdọ́kì dúpẹ́ fọlọ́run, ìmoore fọlọ́run ọba lórí oore tìyẹ̀tìyẹ̀ tọ́lọ́run ọba ń ṣe fún wa lójoojúmọ́, oore àlàáfíà, oore yìí máa bẹ nínú Ìsìlámù, oore yìí máa rí iṣẹ́ Ọlọ́run ọba ṣe. Ẹni tí ó gbà iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jẹ́ ó kàn wá láéláé. A kí gbogbo àwa tí a ń gbìyànjú lérí wípé kọ́rọ̀ Ọlọ́run ọba kó máa kángun sọ́dọ̀ yín. Àwọn tí ń ṣènáwó rẹ̀, a kí wọn, wọ́n kú iṣẹ́ Ọlọ́run.
A máa rán wa létí pé man dhal ladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan kathira. Ọlọ́run Ọba ní gbogbo ẹni bá ti yá òun ní nǹkan kan, owó ló yá Ọlọ́run, àsìkò ló yá Ọlọ́run, ìmọ̀ ló yá Ọlọ́run Ọba, ìyówù ní tó dá padà fọ́lọ́run, torí pé bó tẹ̀ lóhun ya ó dá padà fún ni wọn ló ní nǹkan rẹ̀, àmọ́ Ọlọ́run Ọba tó wá pè ní ó yá mi. Ọlọ́run Ọba ní ẹni bá ti ṣe bẹ́ẹ̀, yudha'ifahu lahu ad'afan kathira. Òun á san lẹ́san ládìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́. À ń wí láwìí dájú fún gbogbo àwa tá à ń gbìyànjú, tá à ń ṣènáwó ṣeré ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àwa tá à ń ná mímọ̀ wa, tá à ń ná àsìkò wa, tá à ń ná mímọ̀ ṣe wa, tá a fi ní kọ́rọ̀ Ọlọ́run Ọba kó máa kángun sọ́dọ̀ àwọn tó nídìí rẹ̀. Ọlọ́run Ọba kó sẹ́yìn kó wá wa lẹ́san. Ọlọ́run Ọba kó máa dó tẹnì kọ̀ọ̀kan wa. Tó ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá, tẹ́ ń tẹ̀lé wa ká lọ nínú ètò wa ní Sunna TV, tẹ̀fùsírì Alukur'ani tá a máa mú wá fún yín náà la tún tẹ̀síwájú lérí rẹ̀. Àyà tá a mẹ́nubà nípàdé wa tó wà lọ, òun náà ní àyà 104 160, 164, 164, òun la tú wá lọ nínú ìpàdé wa. Ó sì kù apá tí ó kù bíi gbólóhùn kan bíi méjì nínú rẹ̀. A kàn mẹ́nubà láfi wá mú àyà wa tá a fẹ́ sọ̀rọ̀ lérí rẹ̀ lónìí, tí ń jẹ́ àyà 105 ó lé ní 60. Ibi tá a ti dúró nínú àyà tí níjọ́ òní, níbi tọ́lọ́wọ́n bá ti ń sọ fún wa wípé inna fi khalqi samawati wal ard, dájúdájú nínú ìṣẹ̀dá sánmọ́ àti ilẹ̀, àti ṣàlàyé rẹ̀ wá lọ, waqtilafil layli wan nahar, fún ìgbàyè lọ́wọ́ ara wọn tóru àtọ̀sán, tọ̀sán ń wá tóru ń lọ, wal fulki allati tajri fil bahri, àwọn ọkọ̀ ojú omi ńlá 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 ńlá, àlìfúlíkì bá a ti wí, wọn á lò fún mufradu, wọn á lò fún jámù, òun gbólóhùn kan náà ni, tí ń rìn lọ nínú odò pẹ̀lú ohun tí ó wúlò, àǹfààní ní máa ń jẹ́ fọmọ ẹ̀dá bó ti lè wò ó rí, bó tẹ̀ kó nǹkan nira wá. Ẹni tó ń kó nǹkan nira ni wá, òun wá àǹfààní kan látara rẹ̀ ni. Wa ma anzala Allahu minas samaa'i min ma', àti òjò tí Ọlọ́run bá rọ̀jò rẹ̀ kalẹ̀, tọ́lọ́run bá rọ̀ kalẹ̀ sérílẹ̀ fún wa láti inú ẹ̀ṣújò, tó já sí pé látara rẹ̀ ahya bihi al-arda ba'da mawtiha, òun náà lọ́lọ́run bá fi ń jí ilẹ̀ lẹ́yìn ìgbà tí ilẹ̀ bá ti kú. Ibi tá a ti dúró lọ́jọ́ ọjọ́ nìní wọ́n bá ń tó kú bẹ́ẹ̀ náà ni wípé wa batha fiha min kulli dabba, lérílẹ̀ yìí gbogbo ohun tí wàá ń tẹ̀lẹ̀ jẹ̀ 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 báyìí, gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá wá fún kásẹ́rílẹ̀ léríṣiríṣi léríṣiríṣi. Tá a bá ti yọ tọmọ ènìyàn kúrò, ẹranko mélòó láàka? Gbogbo àwọn ẹranko yìí kọ̀ọ̀kan ló sì láǹfààní tiẹ̀ fọmọ ènìyàn. Àwọn tọ́lọ́wọ́n bá dá wípé ká máa jẹ́ nǹkan gùn tá ń gùn, àwọn tọ́lọ́wọ́n bá dá tọ́lọ́wọ́n bá ní ẹ máa jẹ àwọn ẹran rẹ̀, àwọn tọ́lọ́wọ́n bá dá tó ní ẹ máa mu wàrà rẹ̀, àwọn tá ń lò tọ́ wọn, àwọn tá ń lò wọn ara wọn, tá ń lo awọ wọn, tẹ́wé pé ìjà máa lò lára ọ̀kọ̀ọ̀kan Ọlọ́wọ́n bá ti pèsè rẹ̀ kalẹ̀ fún wa. Àwọn míì náà tó jẹ́ sí pé ìwòsàn la máa fi wọ́n ṣe, àwọn míì náà tó sì tún jẹ́ sí wípé ẹ̀kọ́ la fẹ́ máa kọ́ lára rẹ̀. Lásìkò tá ń lọ yìí, àwọn olùmọ̀ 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 tí wọ́n ń ṣiṣẹ́ lójoojúmọ́ lérí àwọn ẹranko tó jẹ́ sí pé láti ibẹ̀ ni wọ́n ti ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Àwọn míì náà tó sì já sí pé Ọlọ́run bá sọ fún wọn wípé afala yanzuruna ilal ibili kayfa khuliqat, ẹ bá ń wo ràkúnmí kẹ́ bí mo ṣe ṣẹ̀dá rẹ̀, ẹ̀kọ́ lọ́lọ́run bá ń fẹ́ kakọ́ lára rẹ̀, bó ló ṣe ń jẹ, bó ló ṣe ń mu, bó ló ṣe ń rìn, tó bá fẹ́ tá a bá fẹ́ gun orí rẹ̀, bó ní ṣe ń ṣe, léríṣiríṣi àwọn ẹ̀kọ́ lámọ̀ kọ́ lára àwọn eyín náà. Wa tasrifi riyahi, Ọlọ́run ọba tó ara wa létí atẹ́gùn ní ẹtú wo atẹ́gùn náà bá a ṣe ń darí rẹ̀ sọ́tún, Bá a ṣe ń darí rẹ̀ sósì, èyí tí ń kó níyànmọ́, èyí tí ń kó ní gábàásì, èyí tí ń kó lọ́tún, èyí tí ń kó lósì, èyí tó fẹ́ já sí wípé bẹ́ẹ̀ bá ti ń kàn yín lára lẹ́mọ̀ pé ah, òjò máa ń bọ̀, òjò máa ń bọ̀. Èyí tó já sí pé tí bá ti ń bọ̀ wá lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀tì máa mọ̀ wípé ooru mà ti dé, ooru mà ti dé. Atẹ́gùn náà kọ̀ọ̀kan, èyí tó jẹ́ sí wípé òun ni ó gbé so kan kó lára agi kan, yóò so mára agi míì, tó jẹ́ sí pé àwọn èyí àwọn atẹ́gùn ní tí kò wá ń ṣiṣẹ́ rẹ̀. Ẹ sì má gbàgbé atẹ́gùn yìí náà, Ọlọ́run ọba tún lò tó fi ń pa àwọn ẹni tó fi pa àwọn ọ̀tá Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ọba lò nínú lógun Ahzab fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi lé àwọn Kùrẹ́ṣì jìnnà. Tẹ̀sírífì riyahi, atẹ́gùn Ọlọ́run ọba ń darí rẹ̀ bó ti ṣe fẹ́. Wasahabil musakhari bayna samai wal ard. Èyí jẹ́ àyà pàtàkì tó yẹ sí pé tá a bá ní kátúpẹpẹ rẹ̀ kalẹ̀ lónìí, yóò fẹ́ lè já sí pé ìyún látún mẹ́nu bà lónìí, ó sì ń wò wá ká máa tẹ̀síwájú. Ọlọ́run bá mẹ́nu bà ẹ̀sùnjò òní, ó ní wasahabi, ẹ̀ṣújò, alimusakhari, tá a ṣe èrò, tá a ní ó máa lọ kó máa bọ̀ níbo láàrin sánmọ̀ àti ilẹ̀. Nínú ẹ̀ṣújò yìí náà lòjò sì ti fẹ́ sọ̀kalẹ̀ wá sérílẹ̀ fáwọn ọmọ ènìyàn. Òun lọ́lọ́wọ́n bá ń sọ wọ́sàmá ìdá ti rọ̀jìrì, ẹ̀ṣúnjò tó já sí wípé omi tí ń dà nínú rẹ̀, omi tó kúrò nílẹ̀ náà ní ń padà, lala tó lọ sókè náà ni ó tún padà wá sílẹ̀. Kìí ṣe pé sánmà wọ́n ń ṣí lókè lọ́hùn tómi kan wá ń dà láti ibẹ̀. Ẹ̀kan ṣo tọ́lọ́wọ́n ọba ti ṣílẹ̀kùn sánmà, tómi ti dà wá bẹ́ẹ̀, tómi ti dà kalẹ̀ sérílẹ̀ náà ní ìgbà tùfánù. ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر. Nígbà Ọlọ́run bá ní فتحنا أبواب السماء, àwa ṣílẹ̀kùn àwọn lẹ̀kùn sánmà, àníkómi ó máa dà látọ̀hún fún tùfánù ni. Àmọ́ òjò yìí ẹ̀ṣújò ni tó já sí wípé Ọlọ́run ọba ń darí rẹ̀ pẹ̀lú atẹ́gùn láàrin sánmà àti ilẹ̀ lòun ti ń wáyé. Àní mẹ́nubà púpọ̀, àmọ́ kẹ́ ẹ mọ̀ wípé òjò tí ń rọ̀ kò kúrò ní sánmà lókè lọ́hùn, ń kúrò nínú ẹ̀ṣújò ni. Ẹ wá rí pé gbà míì ẹ̀ṣújò ni yóò sún mọ́lẹ̀ pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ àdísì sì tọ́ka rẹ̀ fún wa lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí arákùnrin kan kó láti inú oko wá sáàrin ìlú, tó wá sọ fún Ànábì pé rẹ Ànábì o, gbogbo àwọn ẹranko inú igbó wọ́n ti kú tán, gbogbo nǹkan irúgbìn ó ti gbẹ tán, ebi ti dé, àmọ́ ọ̀rọ̀ náà gbà mọ́. À ń tọrọ lọ́dọ̀ rẹ Ànábì wípé báwa kéde pọ́ báwa pé Ọlọ́wọ́n ọba kọ́rọ̀ jò. Bá Ànábì sì ṣe tẹ́wọ́ síwájú Ọlọ́wọ́n ọba tó ń wí fún Ọlọ́run wípé ìrẹ́ Ọlọ́run bá ń rọ̀jò. Ànábì tí ìsọ̀ka kò tí ì parí àdúrà, gẹ́gẹ́ bá àwọn àfa àwọn sàábé ṣe gbà á fún wa, tó já sí wípé ẹ̀ṣújò bolẹ̀ bìbà nílùú Mọ̀dínà ni, léyìí tó já sí pé ó fẹ́ẹ̀ ní máa lè wà ní déédéé rí àwọn ọmọ ènìyàn. Ìjà sí wípé ayé bí owó Ọlọ́run lọ́lọ́run ọba máa ń gbé èṣù jù sí. Wasahabi almusakhari bayna samai wal ard la ayatin liqawmin yaqilun. Àwọn nǹkan méjèèjọ tá a kà kalẹ̀ yìí, Ọlọ́run ọba ní àwọn àmì làwọn eléyìí máa jẹ́ fáwọn onílàákàyè. Tá Àmì tọ́ka sí àṣọ Ọlọ́run, àmì tí ń tọ́ka sí tí Ọlọ́run bá ṣe tó fi jẹ́ sí wípé òun ló lẹ́tọ̀ọ́ pé ká ṣèjọ́sìn fún, tó pé ẹni bá ṣe gbogbo àwọn nǹkan báyìí, ó di dandan ká sìn, ó di dandan ká mọ̀ ọ́n fún, ó di dandan ká gbà á gbọ́ lọ́ba tó ju gbogbo nǹkan lọ. Ǹjẹ́ làákàyè là ń ní la fi ń so àwọn àmì ilé ayé yìí, la fi ń so mọ́ ìjọsìn, la fi ń sọ di ìjọsìn? Ìdí nù tó fi já sí wípé la ayatin liqawmin ya'qilun, àmì làwọn ilé, àwọn àmì làwọn eléyìí máa jẹ́ fáwọn làákàyè. Tọ́ ńgbà tọ́lọ́wọ́n bá ní àwọn làákàyè lòun ń bá sọ̀rọ̀, ìyẹn sí pé gbogbo ẹni tí ò bá ti wá gbà fún Ọlọ́run, tí ò gbà fún pé, tí ò gbà pé ìkan ṣoṣo lọ́lọ́run, làákàyè ni ò sí fún. Kì bá àjọ mọ̀wé, kó mọ̀wé, kó mọ gbogbo ohun tá a mọ̀ nínú ìwé, òmùgọ̀ ni, kò ní làákàyè. Gbogbo ìgbà tí bá ti ń lọ ṣèjọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run, gbogbo ìgbà tí bá ti ń lóòṣà tó ní nǹkan kan tí ń bọ yàtọ̀ sọ́lọ́run tí ò gbọ́ lọ́wọ́ ọba gbọ́ láṣọ, ẹ mọ̀ pé kò peléri, kò sí làákàyè kankan ń bẹ̀, nítorí wípé ẹni tí ó mọ̀ ń ta kàkálẹ̀ yìí, òun náà làwọn làákàyè, òun náà làwọn kíni, òun làákàyè tó mọ nǹkan gbàgbọ́, tó sì mọ nǹkan tú dáadáa. Èyí ń jẹ́ kan àyà wa lónìí. Ọlọ́run ọba wa ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látara abẹ́ ó fi ń sọ fún gbogbo wa náà. Ó ní wa mina nasi, min litab'idi, apá kan nínú àwọn ọmọ ènìyàn, ìṣì kan nínú àwọn ọmọ ènìyàn, kí ni wọ́n ṣe? Wàá gbọ́ àlàyé. Ọlọ́run bá ní pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀ yìí, pẹ̀lú gbogbo àwọn àmì tí mo kà kalẹ̀ tí ń tọ́ka sí àṣọ èmi Ọlọ́run, tí ń tọ́ka ságbára èmi Ọlọ́run, àwọn ìṣí kan wọ́n wá ń bẹ nínú àwọn ènìyàn tó jẹ́ sí wípé man yattakhidhu, yattakhidhu, tí wọ́n ń wá lọ mú, tí wọ́n ń wá lọ gbé nǹkan kan wá ń lọ déédéé ṣùází nǹkan kan, tí wọ́n ń gbé nǹkan kan kalẹ̀. Ǹjẹ́ sí pé yattakhidhu, wọ́n mú nǹkan, kí ni tí wọ́n mú? Ǹjẹ́ sí pé nǹkan ni ò sí, nǹkan ni ò ṣeé ṣe, nǹkan ni kò máa bẹ tẹ́lẹ̀, àwọn fẹ́ sọ di n tó wà. Ọmọ ni wípé fíìlì ni fíìlì tí ò sí ni. Bí a ṣe máa ń sọ̀rọ̀ wípé kéèyàn sọ̀rọ̀ kó má nítumọ̀, wọ́n ń ṣe tí ò nítumọ̀ nítorí pé nǹkan náà ò sí, àwọn wá ń sọ di pé kó wà dandan, léyìí tó sì já sí pé gbogbo ohun tí tá a fi ń jẹ́ tí wọ́n sọ ni kò sí lọ́dọ̀ àwọn olú ẹ̀. Èyí náà ló mú Ànábì wa Ibrahim alayhi salam ló fi ń sọ fún bàbá rẹ̀: yá abati lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Ẹ àti rí tó máa wá lọ ṣèjọ́sìn fún tí ò gbọ́ nǹkan kan nínú tá à ń wí, fún nǹkan tí ò sì rí nǹkan kan nínú tá à ń rí láyé, fún nǹkan kan tí ò sì lè wúlò fún ọ fún nǹkan kan. Èyí ń wá ṣe ìjọsìn wa tọ́ sí bí. Tọ́ yàtẹ̀hílù wá lọ mú nǹkan tí ó jẹ́ sí pé ń tá a fẹ́ kà wípé a fi ń mú nǹkan sá, a fi ń gbé nǹkan sá sípò ní kò ní nǹkan kan nínú rẹ̀, wá lọ gbé síbẹ̀. Ṣé bí ń bẹ́ẹ̀ mẹ́ tirẹ̀ nì, ṣó lè wúlò? Kò lè wúlò, kò lè láǹfààní kan. Ìwọ Ọlọ́run bá fi wá ń sọ fún wa wípé àwọn kan ń bẹ nínú àwọn ènìyàn, pẹ̀lú gbogbo àlàyé tá a ṣe kalẹ̀ lérí tí ń tọ́ka sí ìjọ kan lọ́hùn.
Ẹ wá lọ rí wọn tí wọ́n lọ mú kíni min dunillahi, min dunillahi. Tó bá jẹ́ sí pé wọ́n sọ pé man yattakhidhu dunallah, ìkànnù tí ń lọ mú nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun lẹ́yìn, yattakhidhu dunallahi, dunallahi, òun ni wípé ó mú nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun. Ń já sí wípé kò jọ́sìn fún Ọlọ́hun, ń lọ jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun nu. Àmọ́ ní gbọ́n tọ́lọ́wọ́n bá wí dáadáa, yattakhidhu min dunillahi, ìtumọ̀ rẹ̀ ni wípé ó mú Ọlọ́wọ́n ọba lọ́ba, ó tún á lọ mú nǹkan míì fi kún Ọlọ́wọ́n ọba nínú ìjọba Ọlọ́run. Ibi náà ǹjẹ́ túmọ̀ wípé yattakhidhu min dunillahi ni wípé ó mú nǹkan kan fi kún Ọlọ́run nínú ìjọsìn rẹ̀. Yattakhidhu min dunillahi, wá lọ mú pẹ̀lú Ọlọ́run kí ni nǹkan náà? Àndáadáa, àwọn nǹkan kan, àwọn ẹ̀dá kan, ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ àlìjẹ̀nú, ó lè jẹ́ màláíkà, ó lè jẹ́ nǹkan abara míì, ó lè jẹ́ òkúta, ó lè jẹ́ nǹkan kan, ó lè jẹ́ atẹ́gùn, ó lè jẹ́ màálù, ó lè jẹ́ eríṣiríṣi nǹkan tó wá mú nì. Ó wá ń sọ wípé àǹdáadáa aláfìjọ ló jẹ́ fọlọ́hun. Èyí tá a lè fi wé Ọlọ́run tó ṣe déédéé mọ́ Ọlọ́run ni. Wá gbọ́ dáadáa. Ọlọ́run ọba ń fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ọba fẹ́ ń sọ wípé làáyá tí ní kọ́mì àkèlò làwọn làákàyè là ń bá wí. Àwọn eléyìí wọn mọ̀ wá ní làákàyè rárá, wọn ní kankan nínú làákàyè wọn. Nítorí tá a bá fẹ́ mú yàn, a fẹ́ mú nǹkan kan wípé ó jẹ́ déédéé ẹnìkan, á sì wò ó, ṣé ìròyìn tí ń bẹ lára rẹ̀ ó ṣe é fi wé ìròyìn tí ń bẹ lára ẹni tí bí. Nínú káṣẹ̀dá Ọlọ́wọ́n ọba ní àwọn tá a máa ń wí, ẹni tí Ọlọ́wọ́n ọba dá làwọn náà. Bó jẹ́ towó ni, Ọlọ́wọ́n ọba ní gẹ̀ẹ́ní. Àwọn tẹ́ ẹ lẹ́yìn ń ṣèjọ́sìn fún yìí, olòṣì ni wọ́n níwájú Ọlọ́wọ́n ní nǹkan kan. Nínú ká wúlò, ká ṣàǹfààní, Ọlọ́wọ́n ọba ní ṣàǹfààní. Nínú ká kó nira bá ní, Ọlọ́wọ́n ọba ló lè kóra nira bá ní. Àwọn tá a wá ń jọ́sìn fún yìí, èyí àti èrè wo làwọn lè ṣe ń bẹ̀? Wọn lè mú àǹfààní wá, wọn sì lè mú nira wá, wọn ní nǹkan kan tí wọ́n lè ṣe. Nínú ká pé Ọlọ́wọ́n ọba ló pé, àwọn tá a wá ń wí báyìí wọn pé wọn ní nǹkan kan lẹ̀. Tà ṣé wọ́n ṣe é ṣe, wọ́n ṣe é ṣe ká fi wọ́n fi wé Ọlọ́run, ká wá sọ wípé aláfíjọ kan ni wọ́n jẹ́ fún Ọlọ́run? Ń já sí wípé nínú gbogbo ohun tá a kà kalẹ̀ tá a fi ń sọ pé èyí wọn la fi ń jọ́ lọ́hùn, àwọn tí wọ́n mú lálàfiwé Ọlọ́run ọba ni wọ́n nìkan mẹ́. Tà ẹbí kí lẹ fẹ́ mú wọn tẹ́ wọ́n fẹ́ fi wọ́n fi wé Ọlọ́run, tí wọ́n fẹ́ sọ wípé aláfijọ́ ni wọ́n fi jẹ́, ni wọ́n jẹ́ fọ́lọ́run? Ó wá jẹ́ sí wípé yattakhidhuna min dunillahi andada nínú ìjọsìn, wọ́n fi ṣe déédéé Ọlọ́run nípa pé ká jọ́sìn fún wọn. Ọ̀rọ̀ mọ̀ débẹ̀ ó mọ̀ lé. Ẹni tí ò ní nǹkan kan, ọ̀lẹ èèyàn, ọ̀dẹ̀ èèyàn tí ò lágbára kan, ẹ wá lọ gbé e síwájú alágbára tó ní gbogbo nǹkan wípé a máa jọ́sìn fún wọn, a tún máa jọ́sìn fún wọn náà ní déédéé ìjọsìn.
Ń ṣe síbí lẹ́ẹ̀mọ́ wa lọ ṣe sọ́hùn. Ó mọ̀ ṣòro. Yattakhizuna min dunillahi, wọ́n á lọ mú àwọn ẹ̀dá Ọlọ́run ọba wọ̀nyí tí wọ́n wá ń lọ ṣèjọ́sìn fún wọn, wọ́n ń gbé wọn ga, wọ́n ń pọ́n wọn lé, wọ́n ń tẹ̀lé wọn, wọ́n ń forí balẹ̀ fún wọn, wọ́n ń rábàbà níwájú wọn. Irúfẹ́ èèyàn wá làwọn wọn ni. Èyí ò lálàyé tí Ọlọ́run bá ń ṣe fún wa nínú àyà yìí wípé wa minan nasi man yattakhidhu min dunillahi andada. Ìṣe kan nínú àwọn ènìyàn, ẹ̀rí wọn tó já sí wípé wọ́n wá lọ mú àwọn ẹ̀dá Ọlọ́run ọba kan, wọ́n máa wá sọ wípé àwọn dàbí Ọlọ́run ọba, wọ́n jọ Ọlọ́run ọba, làwọn náà máa wá ṣèjọ́sìn fún wọn pẹ̀lú Ọlọ́run ọba nínú ìjọsìn wọn. Ǹjẹ́ ibi tí a ṣẹ̀ṣẹ̀ dúnù, á tún máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó kún wa lọ́wọ́, kó fún wa ní àgbọ́yé tírà rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. Tó a máa tẹ̀síwájú nínú tafsiri wa tí a ń bá lọ. Àyà tí a sì ń mẹ́nubà náà ní àyà 165, 165 náà ní àyà wa fún ẹ̀yin tí ẹ máa wọlé bá wa lẹ́nu tafsiri wa tòní. Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'ani wípé wa minan nasi man yattakhidhu min dunillahi andada. Ń bẹ nínú àwọn ènìyàn tó jẹ́ sí wípé wọ́n ń lọ mú àwọn nǹkan kan léèyàn, lẹ́ranko, lálìjẹ̀nú, láwọn màláìkà, láwọn ẹ̀dá Ọlọ́run ọba léríṣiríṣi, tí wọ́n wá ń sọ wípé àwọn náà jọ Ọlọ́run ọba nínú táwọn lè máa jọ́sìn fún. Àdáàdà ni wọn. Kìí ṣe pé wọ́n jọ Ọlọ́run ọba nínú agbára, nínú ẹ̀dá, nínú gbogbo ohun tá a ti kà kalẹ̀ rárá o. Wọ́n lẹ́tọ̀ọ́ sí ìjọsìn gẹ́gẹ́ bí Ọlọ́run, wọ́n bá tí wọ́n fi ń jọ Ọlọ́run ọba lù. In hiya illa asma'un sammaytumuha antum wa aba'ukum ma anzala Allahu biha min sultan in yattabi'una illa dhanna wa ma tahwa al-anfus wa laqad ja'ahum min rabbihimul huda. Àwọn ọkọ̀ tí wọ́n sì sọ àwọn nǹkan yìí, sammaytumuha antum wa aba'ukum, àtẹ̀yìn àtàwọn bàbá yín lẹ́bi sọ àwọn nǹkan náà lórúkọ náà, ma anzala Allahu biha min sultan, kò sẹ́yìn kan fún yín lérí rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ń jẹ́ sí wípé yattakhidhu min dunillahi andada, àwọn tí wọ́n mú tí wọ́n ń jọ́sìn fún ni, tí wọ́n ń wò wípé wọ́n jọ Ọlọ́wọ́n ọba nínú ìjọsìn yàtọ̀ sọ́lọ́wọ́n ọba ni, kò sẹ́rí kan fún wọn lérí rẹ̀, kò sáǹfààní kan fún wọn lérí gbogbo ohun tí wọ́n ń ṣe, kò wọ́n lè wúlò fún nǹkan kan fún wọn. Èyí tá a bá sì jọ́sìn fún alátìrí tó ṣe, á rí wípé ó pé nínú bíbẹ rẹ̀, ó pé nínú ọlá rẹ̀. Ewu wá ní tàwọn eléyìí. Èyí tá a lè mú mbẹ tọ́lọ́ wá fi gbáyà yìí wá ní wípé Ọlọ́run fẹ́ fi yẹ̀yẹ́ wọn fi hàn ayé. Ọlọ́run fẹ́ fi hàn wípé làákàyè kankan ò mọ̀ sí lágbárí wọn. Nítorí pé báwo ni èèyàn ṣe lè máa jọ́sìn fún ọ̀lẹ tí ó fà lágbára lẹ̀? Bó ni ó ṣe jọ́sìn fún ọ̀lẹ lẹ́gbẹ̀ẹ́ alágbára tí ó máa kí jọ́sìn fún ọ̀lẹ, yóò sì tún máa jọ́sìn fún alágbára ní dèdè ìjọsìn kan náà? Yóò máa jọ́sìn fáláìní, yóò sì tún máa lóhun tún jọ́sìn fọlọ́wọ́ náà ní dèdè bákan náà. Ẹ ó máa ṣe ní ilé ìmọ̀ púpọ̀.
Ọlọ́run ọba ní ọ̀rọ̀ àwọn eléyìí ibo làwọn àti gbé kó lákàyè náà mọ̀ wá sí mẹ́ rárá nítorí wọn bá fẹ́ gbé jáde fún wa. Ǹjẹ́ ìṣe ìmọ̀ sọ̀rọ̀ wọn lè léyìí? Tàájúbù ní ìtumọ̀ ọ̀rọ̀ tí à ń gbé lọ yìí. Ọlọ́run wá ní ta ìyìn tí wọ́n ń gbé ṣe níṣẹ́, ibi tí wọ́n ti wá lọ fi wọ́n fi wí Ọlọ́run ọba òun rèé o, ẹ wá gbọ́, yuhibbunahum ka hubbillah. Àwọn ẹ̀dá tí wọ́n yàn wọ̀nyí tí wọ́n ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ọba nínú ìjọsìn, àkọ́kọ́ náà tí wọ́n ń ṣe tó burú ni wípé yuhibbunahum, wọ́n ní ìfẹ́ sí wọn, wọ́n nífẹ̀ẹ́ sí wọn gẹ́gẹ́ bíi pé kí ni ka hubbillah, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe ní ká máa nífẹ̀ẹ́ sí wọn sí wọn, kama yuhibbullahu an yuhab, dédé bẹ́ẹ̀ ni wọ́n ṣe nífẹ̀ẹ́ sí àwọn kìíní wọ̀nyí. Yuhibbunahum ka hubbil mu'minina lillah, wọ́n nífẹ̀ẹ́ sí wọn gẹ́gẹ́ bí àwọn múmìnì ṣe nífẹ̀ẹ́ sí Ọlọ́run. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, yuhibbunahum kama yuhibbuna Allah, wọ́n nífẹ̀ẹ́ sí wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nífẹ̀ẹ́ sí Ọlọ́run. Àwọn kan náà ni. Ẹ jẹ́ àjọ bí wọ́n léèrè, ìfẹ́ ibo ló ti kó? Kí là ń torí rẹ̀ nífẹ̀ẹ́ sí ẹnìkan? Mo rí wípé ká tó lè máa sọ pé à nífẹ̀ẹ́ sẹ́nìkan, á rí wípé ó pé lẹ́dàá, á rí pé ẹni tí ó ṣe é sọ̀rọ̀ dárúkọ ni. Tọ́ ṣé àwọn tí wọ́n kà kalẹ̀ wọ̀nyí, tá a bá ń sọ̀rọ̀ dá pé à ń ka àwọn nǹkan, àwọn ẹ̀dá, à ń ka nǹkan tí kó wá gbé ṣe, ṣáàrí nǹkan kà fún wọn? Ẹ bá ń bi wọ́n léèrè. Àǹfààní wo ni wọ́n ń ṣe fẹ́nìkan? Ìnira wo ni wọ́n lè kó bẹ́nìkan? Ojúṣe wo ni wọ́n ń gbé ṣe lérílẹ̀ tó ṣe é tọ́ka sí tí ìfẹ́ fi wá tọ́ sí wọn? Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìyẹn ló mú Ànábì Ibrahim ló fi sọ fún bàbá rẹ̀ nígbà náà wípé yá abati lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Èyí tí tó wá ń jẹ́sìn fún tí ò gbọ́n tá ń wí, kò rí ń tà ń ṣe, kò sì sí àǹfààní kan tó lè mú wa, kò wúlò lókè, kò wúlò nsàlẹ̀, kò wúlò níbì kankan. Èyí àti rí tí Ànábì Ibrahim ń sọ fún bàbá rẹ̀. Ẹ ń jẹ́ sí wípé kò lẹ́tọ̀ọ́ pé ká nífẹ̀ẹ́ kan. Ìfẹ́ wo ni wọ́n sì ń ní sí wọn? Ìfẹ́ àpọ́nlé, ìfẹ́ ìgbéga, àgbéga, ìfẹ́ ìgbàfúnni, ìgbanilọ́ba, ìrò wípé àwọn ni wọ́n lè gba oore fún yín látọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá wá rí wọn níbi ìjọsìn wọ̀nyí, ẹ rí wípé oríṣiríṣi ni wọ́n ń bẹ. Àwọn tó já sí wípé àwọn kinní náà nìkan ni wọ́n máa sìn, wọ́n làwọn yìí sọ Ọlọ́run ta wọn. Àwọn kan tó jẹ́ pé wọ́n ń pè àwọn kinní ẹ̀wọ̀n ẹ̀dá Ọlọ́run kan lọ́mọ Ọlọ́run, wọ́n ń pè wọ́n ní àwọn ọmọ Ọlọ́run lóbìnrin. Àwọn míì wọ́n máa wá sọ wípé ẹ àwọn eléyìí lóòótọ́ wọn tó Ọlọ́run ọba àgbà, àmọ́ wọ́n sì pẹ́ wa lọ́dọ̀ Ọlọ́run ọba àgbà lókè lọ́hùn. Èyí ń bẹ nínú iṣẹ́ àwọn iṣẹ́ wọn. Ọlọ́run ọba wa ń sọ fún wa wípé èyí wà tí bóun ló ṣe lè ṣẹlẹ̀ wípé wọ́n máa wá nífẹ̀ẹ́ sí àwọn ẹ̀dá tòun tóun ṣẹ̀dá rẹ̀ tí ó jẹ́ sí pé wọ́n lè wúlò fún nǹkan kan nínú ìjọsìn, tá a máa wá ṣe ìjọsìn fún wọn gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ìjọsìn fún òun Ọlọ́run. Ń já sí wípé tẹ̀síbíhù ká fi ìjọsìn wọn fi ṣe ìfiwé ìjọsìn tọ́lọ́hun, kò sọ́nà kan tá a lè gbà fi wéra wọn. Lọ́la wípé ìfẹ́ tí Ọlọ́run bá ní á ní sóhun, bọ́lọ́hun ṣe ń fẹ́ ká ní sóhun, kò sí lọ́dọ̀ wọn. Báwọn múmìnì sì ṣe ń nífẹ̀ẹ́ sọ́lọ́hun kò sínú ẹrù wọn.
Ìfẹ́ wọn tó sì wá ní sáwọn ẹ̀dá wọn yìí tí wọ́n ń ṣe déédéé mọ́ ìfẹ́ tí wọ́n ní sí tọlọ́hun kò ṣeé gbé kalẹ̀, nítorí wípé àwọn wọ̀nyí tẹ́ ń lọ nífẹ̀ẹ́ sí wọn àlẹ́tọ̀ọ́ sífẹ̀ẹ́ ni. Èyí tẹ́ ń nífẹ̀ẹ́ sí Ọlọ́run Ọba lérí rẹ̀, Ọlọ́run Ọba lẹ́tọ̀ọ́ sí. Ìyí ń jẹ́ pé yuhibbunahum ka hubbillahi, méjèèjì ò jọra wọn. A sì mọ̀ wípé ńgbà bá ń ṣe tẹ̀síbì, a ń láti rí eré pọ́ìntì táwọn méjèèjì tó jọra wájú sábà tá a mọ̀ sí wípé almaana aljami bayna almushabbah walmushabbah bihi. Àwa rí nítorí eŋti mú ní nífẹ̀ẹ́ ò sí lọ́dọ̀ àwọn tẹ́ nífẹ̀ẹ́ sí wọ̀nyí. Ǹjẹ́ tẹ̀síbíhù méjèèjì kò kọjá wípé Ọlọ́wọ́n Ọba ń ṣe tẹ̀ǹkìtì fún wọn, Ọlọ́wọ́n Ọba ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, Ọlọ́wọ́n Ọba ń pè àwọn onílàákàyè láàrin wọn wípé ṣé orí náà sì pé báyìí, ẹ̀yin ronú sọ̀rọ̀ ara yẹn, ronú síbẹ̀ ṣe ń ṣe. Tọ́ nígbà tí Ọlọ́wọ́n Ọba gbé tó fi ìfẹ́ méjèèjì fi ra wọn, léyìí tó já sí wípé kò síbi a lè gbé tiwọn sí mẹ́, léyìí tí Ọlọ́wọ́n Ọba tó ti sọ wípé wọ́n ń fi òun fi wé àwọn kan nínú ìjọsìn, léyìí tó sì já sí wípé kò sí ní tá a lè fi àwọn fi wéra àwọn lérí ẹ̀. Ọlọ́wọ́n Ọba ó fẹ́ wá gbé ọlá àwọn múmìnì fi hàn wípé tá a bá fẹ́ tẹ̀fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́, tá a bá tẹ̀fẹ́ sọ̀rọ̀ wípé nìkan nífẹ̀ẹ́ sí nǹkan kan, àwọn tá a lè kàfẹ́ wọn kún, tá a lè gbé pò fúnfẹ́ wọn náà làwọn múmìnì. Ǹjẹ́ sí pé àwọn tá a lè kàfẹ́ wọn kún náà làwọn tá a ní walladhina amanu ashaddu hubban lillah. Àwọn múmìnì, àwọn tí wọ́n gbà fún Ọlọ́run, àwọn náà lẹni tó já sí wípé ìfẹ́ wọn ó mọ̀ ní agbára gidi sí Ọlọ́run. Níyì àwọn ọba ń ṣe tàfáàdùlù láàrin ìfẹ́ àwọn múmìnì àti ìfẹ́ àwọn kèfèrí, léyìí tá a sì ti sọ tẹ́lẹ̀ nípìnlẹ̀ wípé ìfẹ́ kan ò sí lọ́dọ̀ wọn. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run Ọba wò wípé ṣé bí wọ́n tẹ̀ láwọn nífẹ̀ẹ́ ni, èyí tá ń pè nífẹ̀ẹ́ ọ̀dọ̀ múmìnì ló wà. Lọ́la wípé kí ni ìfẹ́ tá a rí lọ́dọ̀ àwọn múmìnì, òun la mọ̀ sí ògidì ìfẹ́. Lọ́la wípé àkọ́kọ́, ìfẹ́ tí ẹ fẹ́ rí lọ́dọ̀ àwọn múmìnì, irúfẹ́ ìfẹ́ wo ni? Ìfẹ́ ikhlas tó jẹ́ sí wípé Ọlọ́run gba àṣọ nìkan làwọn múmìnì gbèfẹ́ tiwọn fún. Àwọn tí ń kọ́ ṣúràká, wọ́n múfẹ́ díẹ̀ fún àwọn òòṣà wọn, wọ́n múfẹ́ díẹ̀ fún Ọlọ́run. Èyí ń já sí pé ọkàn kan náà, ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfihi, ọkàn tá a pè lọ́kàn kan tó já sí pé tífẹ́ ó bá sì dégbẹ̀, ìfẹ́ kan ló ń láti jẹ́. Ìfẹ́ kan náà la tún wá pín yẹlẹyẹlẹ, la mú kan fọ́lọ́run, la mú kan fáwọn òòṣà. Ń já sí pé kò tí ì sífẹ́ kankan lọ́dọ̀ wọn. Ẹni tí yóò jẹ́ kan tá a ti pín sí méjì kò sí mọ́nù ìkànnù. Ẹ̀kejì ni wípé àwọn múmìnì nínú ìfẹ́ tiwọn tí àwọn ní, ìfẹ́ tó fẹsẹ̀ rinlẹ̀ ni, ìfẹ́ tí ò sì ní yí padà láyéláyé mọ́ ni, tí ó sì máa wà bẹ́ẹ̀ títí lọ láéláé tálíkì àwọn ò fi dé. Àbáwọn ti bí ń kọ́, ìfẹ́ tiwọn Fàyídà rakibu fil fulki da'aw Allaha mukhlisina lahu ddina falamma najjahum ilal barri idha hum yushrikun. Ọlọ́run bá ní ṣe ráwọn olùṣẹ́bọ wọ̀nyí, àwọn kèfèrí wọ̀nyí, idha rakibu fil fulki, tí wọ́n bá wọnú ọkọ̀ ojú omi, tó bá dibi wípé ja'atha rihun 'asifun wa ja'ahumul mawju min kulli makanin wa dhannu annahum uhita bihim da'u Allaha mukhlisina lahu ddin la'in anjaytana min hadhihi lanakunanna minash shakirin. Nígbà bá wọnú ọkọ̀ ojú omi tán, tí atẹ́gùn bẹ̀ sí ní jà ní, tó bẹ̀ sí ní jà ní, ìjì omi bẹ̀ sí ní dà báyìí, bẹ̀ sí ní dà báyìí, tí wọ́n wá rí wípé tán ọwọ́ ti bá wọn báyìí níbi táwọn dé, kò sọ́gbọ́n táwọn gbà wọ́n dhannu annahum uhita bihim, wọ́n rí wọ́n ti bá wọn níbi táwọn dé yìí o. Da'u Allah mukhlisina lahu ddin. Ìgbà ni wọ́n mọ̀ wá tẹ̀wọ́ sọ́jọ́ sọ́lọ̀. Èyí jẹ́ sí pé ìfẹ́ wọn tí wọ́n ní sọ́lọ̀, ìfẹ́ ìgbà tí wọ́n bá ń bẹ nù nira, tí wọ́n bá ń bẹ nù pọ́njú, ìgbà yẹn ni wọ́n máa tẹ́wọ́ síwájú Ọlọ́run. Ọlọ́run bá ń gbà mí, Ọlọ́run bá gbà mí, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o tiwọn náà ni Ọlọ́run ọba gbà lé kókó gbà nira. Ìfẹ́ tiwọn nìyẹn sọ́lọ́run. Àmọ́ ńgbà ọlá bá dé, nígbà tí dẹ̀kún bá dé, wọn àmọ́ Ọlọ́run ọba wọn. Àwọn òòṣà ni di odolùfẹ́ wọn tí wọ́n máa wá nífẹ̀ẹ́ sí lásìkò ni. Ǹjẹ́ alladhina amanu ashaddu hubban lillahi, àwọn múmìnì ìfẹ́ wọn ó fẹsẹ̀ rinlẹ̀, ìfẹ́ wọn yóò sì wà bẹ́ẹ̀ títí títí ní kèé yí padà láyéláyé. Walladhina amanu ashaddu hubban, nínú kálẹ́ni tí ìfẹ́ tọ́ka sí, tó jẹ́ sí wípé òun ló yẹ ká nífẹ̀ẹ́ sí, tá a fi sọ pé ìfẹ́ wájú òótọ́ náà lọ́nà, òun náà làwọn múmìnì sì nífẹ̀ẹ́ sí. Tó àwọn tọ̀hún kọ́, ẹni tí ìfẹ́ ò tọ́ sí, ẹni tó jẹ́ sí pé tá a bá nífẹ̀ẹ́ sí aṣorí ibú tí wọ́n ó bàjẹ́, òun làwọn lọ nífẹ̀ẹ́ sí. Ǹjẹ́ sí wípé ibi tá a lè sọ wípé ìfẹ́ ó jòkó sí náà ló jòkó sí lọ́dọ̀ àwọn múmìnì o. Ǹjẹ́ alladhina amanu ashaddu hubban lillah, àwọn múmìnì o, ìfẹ́ tiwọn o náà láàmọ̀ sí ìfẹ́ ju ìfẹ́ tí àwọn olùṣẹbọ yìí tí wọ́n wá ní sí àwọn òòṣà wọn, sáwọn tí wọ́n fi ń wé Ọlọ́run ọba. Ǹjẹ́ gẹ́gẹ́ bí a ṣe sọ, wọ́n nífẹ̀ẹ́ láwọn olùṣẹbọ wọ̀nyí, wọ́n nífẹ̀ẹ́ sáwọn òòṣà wọn lọ́la wípé wọ́n ń gbà wípé àwọn òòṣà ni ń bẹ, wọ́n ń bẹ, kò jù báwọn lọ. Àmọ́ ǹjẹ́ ìfẹ́ tí wọ́n ní sí wọn, ǹjẹ́ ó fẹsẹ̀ rinlẹ̀? Ǹjẹ́ wọ́n lẹ́rìí kan lérí ẹ̀? Kò sẹ́rìí fún wọn. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn múmìnì nísìnyí, ìfẹ́ tó fẹsẹ̀ rinlẹ̀ ni, ìfẹ́ tẹ̀rí ń bẹ lérí rẹ̀ ni. Gbogbo ohun tá a ti kà wá lọ iná fi kálukísà ó tó ká fi sọ wípé ẹ̀rí màrè nínú ìfẹ́ tí àwa mọ̀ ní sí Ọlọ́run ọba. Àmọ́ àwọn kèfèrí wọ̀nyí tọ̀, mi ò rí ní tí wọ́n lè sọ kalẹ̀ wípé ní tí àwọn Ọlọ́run ọba àtàwọn wọ̀nyí tí wọ́n ṣe fáwọn ní tí àwọn fi nífẹ̀ẹ́ sí wọn, kò sí nǹkan kan. Ǹjẹ́ nípa báyìí, nígbà tí Ọlọ́run ọba tó fi bí ọ̀rọ̀ àwọn kèfèrí, àwọn tí ń ṣe ìjọsìn fún nǹkan míì pẹ̀lú Ọlọ́run, bọ́rọ̀ wọn ṣe rí láyé, bí làákàyè wọn bó ṣe lẹ, bí àgbọ́yé kan kò ṣe sí fún wọn, bí ìfẹ́ tó jẹ́ ásílì gbogbo nǹkan láyé tá a fi ń sọ wípé à ń báyàn ṣe Wọn à ní sí nǹkan kan. Nígbà tọ́lọ́run tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ wọn nílé ayé, Ọlọ́run bá ní tọ́ báyé wọn ṣe lọ, ayé wọn mọ̀ ti dàrú, nítorí pé làákàyè kan sínú ilé ayé wọn mọ́. Ọlọ́run wa ní ẹ wá wo bọ́rọ̀ wọn ṣe fẹ́ rí lálẹ́ kíá. Ayé wọn ti dorí kodò. Ẹ wá gbọ́ tàlìkìyàmá náà bó ló ṣe fẹ́ rí. Ọlọ́run fi à ń sọ wípé walaw yara alladhina zalamu idh yarawna al-'adhab. Walaw yara alladhina zalamu. Àwọn alábòsí wọ̀nyí, àwọn tí alábòsí, wa minan nasi man yattakhidhu min dunillah. Ọlọ́run bá wá sọ ọkọ̀ tí wọ́n ń jẹ́ ní lẹ́yìn ìgbà tó ti sọ ohun tí wọ́n ń ṣe ṣáájú, ká fi lè mọ̀ wípé àwọn tí alábòsí, àwọn alábòsí náà lẹni tí ó ń fi Ọlọ́run ọba tó ṣe gbogbo ohun tá a kà kalẹ̀ láwọn àmì láwọn àmì láwọn àmì tó fi ilẹ̀ tí ò ṣe ìjọsìn fún, tó wá lọ ṣe ìjọsìn fún nǹkan míì tí ò lágbára kan, tí ò ní nǹkan kan. Alábòsí nù. Èyí wọn lọ́wọ́ ọba ti sọ fún wa nínú àyà mi, inna shirka la zulmun azim. Ìṣẹ́bọ sọ́lọ̀ òun náà ni àbòsí tó mọ̀ tóbi, tó mọ̀ gàǹgà, tó tóbi púpọ̀ o. Ọlọ́wọ́n ọba wà ní ó ń sọ fún wa pé àwọn tí a pè láwọn alábòsí tí wọ́n ń ṣe ìjọsìn fún nǹkan míì pẹ̀lú Ọlọ́run, tó bá lè ṣeé ṣe tí wọ́n bá wá lọ rí èyí tí wọ́n ń rí, wọ́n bá rí nǹkan mi o. Law yàrá alladhina zalamu, jàwábù rẹ̀ ńkọ́? Ọlọ́run bò mú wá. Ọlọ́run bá ní lára àwọn ṣe ànfààní ha tó bá já sí pé àwọn alábòsí ní ọjọ́ àjíǹde tí wọ́n bá lè wá lórí tí wọ́n mú un sọ wọn yìí, tí wọ́n bá rí iná, tí wọ́n bá rí àwọn zabaniyatullah, tí wọ́n bá rí ìyà tí Ọlọ́run bá pèsè kalẹ̀ fún gbogbo alábòsí. Ọlọ́run bá ní idh yarawna al-'adhab, lásìkò ìgbà tí ìyà bá ń yọ sí wọn léríṣiríṣi léríṣiríṣi, léyìí tí ó máa jó wọn lójú, nínú, lára, níbi gbogbo, ní gbogbo àyíkáyè. Ọlọ́run bá nígbà tíjà bá wá dé tán, tí wọ́n bá wá lọ rí ìyà, ìjọ nínú wa wá gbà wípé annal quwwata lillahi jami'a, al-quwwata jami'an lillah. Gbogbo ń tà ń pè lágbára, tó wá ń pariwo agbára, tó wá lòun wá agbára kan káàkiri, òun fò lókè kan lòun lágbára, òun falẹ̀ lòun lágbára, wọ́n fún ọ níyẹ kan tó fi ń fò lòun lágbára. Ọlọ́wọ́n bá ní gbọ́, al-quwwata lillahi jami'an. Gbogbo kóhun tẹ̀ lè mọ̀ lágbára ò tí ọlọ́wọ́n ọba ní. Kò sí agbára kankan nìkan o tó yàtọ̀ ságbára Ọlọ́run. Mú àyà nìdání, Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Walau yara alladhina zalamu idh yarawna al-'adhab anna al-quwwata lillahi jami'a. Nígbà tí wọ́n bá wá rí ìyà, tí ìyà bá bò wọ́n mọ́lẹ̀, ìgbà nínú àwọn àmọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ agbára pátápátá tí Ọlọ́run ọba ni o. Wa anna Allaha shadidul 'adhab. Ìgbà tágbára bá dábàá wá rí agbára Ọlọ́run tí wọ́n sì wá rí ìyà Ọlọ́run ọba tó já sí wípé kò sí ìyà tá a lè fi wé, ìgbà nínú àwọn àgbà wípé Ọlọ́run ọba, ọba tí ìyà rẹ̀ túmọ̀ lé kókókókókókó ni o. À ń bẹ Ọlọ́run ọba, ọba aláwòrábí tó ti ṣe wá nínú mìíní, kó jẹ́ kí ìmánì wa máa lé sí ní gbogbo wa, kó fi wá lọ́kàn balẹ̀ nínú ẹ̀sìn wa, kó jẹ́ àgbà fọlọ́run ọba bó ti ṣe yẹ, kó sì jẹ́ nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọba bọ́lọ́run ọba ṣe ń fẹ́ ká nífẹ̀ẹ́ sóun, kábà lè bẹ́ẹ̀ náà àwọn múmìnì tí ìfẹ́ wọn tó le koko. Àwa ń fèyí fi sọ fún wa wípé ìfẹ́ mina amalil qulub, nínú àwọn iṣẹ́ ọkàn ni, nínú àwọn iṣẹ́ ọkàn ni. Ìmánu sì rèé, ọkàn àfi mú ìmánu dání, ahọ́n àfi sọ̀rọ̀ ìmánu, ìwà Iṣẹ́ ìṣe àwọn ara wa náà la fi máa gbé ìmánì kalẹ̀. Nínú àwọn àmọ́lẹ̀lù kùlùbù yìí tó sì já sí pé ìbáàdà pàtàkì ni, àyè nífẹ̀ẹ́ sí nǹkan kan kọjá Ọlọ́run. Bó o bá nífẹ̀ẹ́ sáyà rẹ, tó nífẹ̀ẹ́ sọ́mọ rẹ, tó nífẹ̀ẹ́ sí nǹkan kan, má jẹ́ ó ju Ọlọ́run ọba lọ. Kódà kò gbọ́dọ̀ ju Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ, tí ó wà tún lọ ju Ọlọ́run ọba lọ. Ànábì ní la yuminu ahadukum hatta akuna ahabba ilayhi min walidi wa waladihi wa nasi ajma'in. Wọn láti nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbogbo nǹkan lọ kó tó wá di pé tọlọ́run. Ń jẹ́ sí pé ìfẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ ju fẹ́ tó ní sí gbogbo nǹkan kí nǹkan lọ. Tó bá nífẹ̀ẹ́ sọ́mọ, tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́, tó bá ní iṣẹ́, tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún ọ, gbogbo Ọlọ́run, gbogbo ṣèjọ́sìn fọlọ́run, má jẹ́ kí iṣẹ́ kan kó dí ọ lọ́wọ́ níbi ìjọsìn tó bá ṣe fọlọ́run. Ń jẹ́ sí pé ìfẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ṣe pàtàkì o, àmọ́ tí Ọlọ́run ọba lọ́nà ti ṣáájú kí tànàbí ó tẹ̀lé ká tó máa wá sọ gbogbo nǹkan yòókù lérí ilẹ̀ Ọlọ́run. Ọlọ́run kò fi alọ́kàn balẹ̀ nínú Ìsìlámù wọn o. Ọlọ́run kò fi gbígbàdúrà fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́ o. Àwa náà ni à ń mú tẹ̀fsíìrì náà wá fún yín. Àwọn ọba kó jẹ́ àmọ́ mú wa lọ fún yín títí lọ láéláé. Ọlá àti tòbẹ̀rù gbígbàdúrà kọ́lọ́ fi àṣẹ wa kó fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Orí tí ń bẹ ní Alukur'ani, alibarika Alukur'ani, Ọlọ́run jẹ́ jẹyọ nínú ilé ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Mọ̀jà Ṣetánì ọ̀rá yìí lára wa o. Tó wá fi wa lọ́kàn balẹ̀ jù báyìí lọ o. Kó àrísìkí tí ẹnì kọ̀ọ̀kan wa o. Kó kẹ́rẹ̀ tiwa o. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta. Nastaghfiruka wa natubu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.